Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ó ti dójú ẹ o. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí, lórí bí àwọn agbésùmọ̀mí ṣe ń pa àwọn ọmọ ìlú lọ́tùn lósì, ǹjẹ́ ti gbọ́? Àwọn senators wọ́n ti jáde báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde tán. Wọ́n ní pé báyìí báyìí o, pé kí ìjọba kí wọ́n wá bí wọ́n ṣe máa gbé àwọn sójà, in fact military base, ẹ̀ kàn gbé military base wá sí ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní gbogbo àwọn agbègbè tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣọṣẹ́. Ṣó ti wá ń yé everybody báyìí? Ó ti wá dójú ẹ̀ wípé àwọn èèyàn ti rí wípé the way tí àwọn agbésùmọ̀mí plan tán ní fáwọn ọmọ ìlú, ó ti kọjá bẹ́ẹ̀. Látàrí bí wọ́n ṣe wọlé sí gbogbo àwọn ìpínlẹ̀ tán, fi wọlé sí gbogbo àwọn agbègbè Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, wọ́n ti ní pé kí ìjọba àpapọ̀ kí wọ́n bá wọn gbé àwọn sójà tó máa permanent, in fact military base tó máa permanent sí gbogbo àwọn agbègbè yìí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe, tó ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Eléyìí ò lágbára. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, Oyèlọ́lá, òun ló jẹ́ kí àwọn èèyàn gbọ́ bó ṣe ń lọ. Ọ̀gbẹ́ni Oyèlọ́lá ní pé pàápàá jùlọ ní Kwara South, pé gbogbo bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ti ṣe ń ṣe àwọn èèyàn, ó kọjá bẹ́ẹ̀. Senator Ashiru Oyèlọ́lá, òun ló jẹ́ kí a gbọ́ bí ó ṣe ń lọ. Àwọn ni wọ́n tẹnu mọ́rọ̀ yìí. Now, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní the Senate has called on the federal government to establish a permanent military base in Kwara South to tackle rising insecurity in the region. Now, the resolution followed a motion of urgent national importance sponsored by Senator Ashiru Oyelola, Kwara South, during Wednesday plenary. Oyelola said bandit attacks, kidnapping and kpaying have reached alarming level in Ifelodun Local Government Area of Kwara State, forcing many residents to flee their homes. Ó mà ṣe o. Now, he alleged that no fewer than 12 forest guards and local vigilantes were recently kpied in an ambush by armed bandits in Okeode community. Gbogbo ẹ̀ náà láti gbọ́. Now, Oyelola said several traditional and then community leaders were also slain in Babanla, Sagbe, Oroago, Gamu, Aeri, and then other areas across Ifelodun, Isin, Ekiti, and then Oke-Ero Local Government Area. Gbogbo àdúgbò yẹn ní ìpínlẹ̀ Kwara ní gbogbo ẹ̀ o. Now, the lawmaker claimed that at least 142 persons have been kidnapped and then more than 70 kpied in the last years across Kwara South, while 25 communities have been deserted due to recurring attacks. Now, he added that the assaults allegedly carried out by foreign armed elements working with local informants have disrupted farming, schooling, and trade activities, plunging the region into deeper poverty. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Senator tó ń represent Kwara South, òun ni ó jáde tán tó sọ gbogbo eléyìí o nígbà tí àwọn senators tí wọ́n ṣe meeting. Ó ti jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ wo ìjọba, ẹ gbọ́dọ̀ gbé military base ẹ wá sí ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní Kwara South, nítorí pé àwọn agbésùnmọ̀mí yìí Wọn ò ṣeré rárá, àfi k'Ọlọ́run ṣàánú. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ ẹ lọ́wọ́ yìí. Ẹ ó ti fi wá hàn wípé kò sí ṣeréṣeré mọ́. Bẹ́ẹ̀ ni, ó ti fi wá hàn wípé àwọn agbésùnmọ̀mí wọn ò bá anybody ṣeré lẹ́yìn tí wọ́n ti pa oríṣiríṣi àwọn èèyàn. Ṣùgbọ́n nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pariwo òun rèé: kí ló dé tó fi jẹ́ wípé ìjọba, àwọn ìjọba, wọ́n sì ń bá àwọn agbésùnmọ̀mí, wọ́n sì ń bá wọn ṣe meeting? Because kò yé wa, kí ni àwọn àti àwọn agbésùnmọ̀mí, kí ni wọ́n jọ ní pọ̀? Tí a bá tí lè dáhùn ìbéèrè yìí, ìyẹn fi hàn wípé ewu ń bẹ lóko lóńgẹ́. Bẹ́ẹ̀ ni, because èmi ò tí ì rí anybody tó lè dáhùn ìdí tí àwọn ìjọba tí wọ́n fi ń ṣe meeting pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí, because kò yé wa o. Bẹ́ẹ̀ ni, kò yé wa rárá. Kí ni ìdí tí wọ́n fi ń ṣe meeting pẹ̀lú àwọn ará bíi? Because àwọn agbésùnmọ̀mí tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ wọ́n o, kò tẹ́ ń ṣe pé wọ́n ṣẹ̀ wọ́n, kò ń ṣe pé àwọn èèyàn yìí wọ́n jalè o. Ẹ kàn wọlé, àmọ́ ibi tí gbogbo yín ti kóra yín wá, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní da ìlú rú, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ́tùn, ẹ̀ ń pa àwọn èèyàn lósì. Instead kí ìjọba fi jáde kán arrest àwọn ará bíi, kán fi wọ́n jẹ́jọ́, kí wọ́n, in fact, kí wọ́n pa wọ́n dànù. Irọ́ o. Èmi ò mi gbọ́ lè rí o. Àbí nǹkan tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè káàkiri bọ́ èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èmi ò gbọ́ rí. Láwọn tó yẹ kí wọ́n pa dànù, àwọn tó yẹ tán tẹ́ tí òfin ìlú ó sọ pé ìwọ tí ò bá ní license àti gbé ìbọn, tí wọ́n bá fi lè mú ẹ, kán pa ẹ́ dànù ni. Ṣùgbọ́n Nàìjíríà lèmi ti ń rí wípé àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé ìbọn dání, wọ́n máa gbé ìbọn, máa pa wọ́n, tún fi pa àwọn èèyàn dànù. Ìjọba bẹ́ẹ̀ máa tún ní pé okay, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe meeting, peace talk, kí lẹ fẹ́? Ah, ó ga o. Ìlú yẹn làwa ti ń rí i pé wọ́n ń ṣe, wọ́n negotiate pé okay o, ẹ jẹ́ ká fún yín lóye báyìí kẹ́ lè dáwọ́ iṣẹ́ dúró. Àwọn wo lẹ́ni yìí? Àwọn wo làwọn ará bíi tí wọ́n kàn ń pa àwọn èèyàn kiri nílùú tó lọ́ba tó níjòyè? Àwa máa túbọ̀ máa tẹnu mọ́ tá máa fi rí ẹni tó lè dá wa lóhùn ìdí tí irú nǹkan báyìí fi ń ṣẹlẹ̀, àti pé àwọn wo ni àwọn ará bíi, kí ni wọ́n fẹ́ gan-an, níbo ni wọ́n ti wá, ta ni bàbá wọn? Kò yé wa o. Bẹ́ẹ̀ ni, kò yé wa, because ẹ̀sùn ìpànìyàn yìí ó ti ń pọ̀ jù, in fact, ó ti pọ̀ jù. Ṣé ó dìgbà tí wọ́n bá ti pa gbogbo ọmọ ìlú tán kí ìjọba tó gbéra? Because àwọn ò wá understand. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa yẹn, àwọn ẹni ẹlẹ́ni, èèyàn bí èèyàn, èèyàn ẹlẹ́ran ara bíi ti èmi àti yín ni àwọn tó ń pa yìí o. Eléyìí tó túmọ̀ sí wípé ó lè ṣẹlẹ̀ sí anybody. Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí wa, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámábọ̀lá ní débá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.